Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ohun èlò sí àìlọ́lá. Àkọ́sórí wa lárí nínú ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 17. Ẹbọ Ọlọ́run ní ìròbìnújẹ́ ọkàn, ìròbìnújẹ́ àti ìrora àyà, Ọlọ́run òun nìwọ kì yóò gàn. Ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 17. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Sámúẹ́lì kínní orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 28. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Olúwa rán mi láti fi àmì òróró yàn ọ́ lé ọba lórí àwọn ènìyàn rẹ̀, lórí Ísírẹ́lì. Nítorí náà nísinsìnyí ìwọ fetí sí ohùn ọ̀rọ̀ Olúwa. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi rántí èyí tí Amaleki ti ṣe sí Ísírẹ́lì, bí ó ti lùmọ̀ dè é lé ọ̀nà nígbà tí òun ń gòkè ti Íjíbítì jáde wá. Lọ nísinsìnyí kí o sì kọlu Amaleki, kí o sì pa gbogbo nǹkan wọn ní àparun. Má sì ṣe dá wọn sí, ṣùgbọ́n pa àti ọkùnrin àti obìnrin wọn, ọmọ kékeré àti àwọn tí ó wà ní ẹnu ọmú, màlúù àti àgùntàn, ìbákasíẹ àti kẹ́tẹ́kẹ́tẹ́. Sọ́ọ̀lù sì kó àwọn ènìyàn náà jọ pọ̀, ó sì ka iye wọn ní Tẹlaimu, wọ́n sì jẹ́ 2,000 àwọn ọkùnrin ogun ẹlẹ́ṣin pẹ̀lú 20,000 àwọn ọkùnrin Júdà. Sọ́ọ̀lù sì wá sí ìlú ńlá kan tí àwọn ará Amaleki, ó sì bá dè wọ́n ní àfonífojì kan. Sọ́ọ̀lù sì wí fún àwọn Kénítì pé, Ẹ lọ, ẹ yẹra kúrò láàrin àwọn ará Amaleki, kí èmi kí ó má bàa run yín pẹ̀lú wọn, nítorí pé ẹ̀yin ṣe oore fún gbogbo àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n gòkè ti Íjíbítì wá. Àwọn Kénítì yẹra kúrò láàrin Amaleki. Sọ́ọ̀lù sì kọlu Amaleki láti Hafila títí wọ ó fi dé Ṣúrì tí ó wà ní apá kejì Íjíbítì. Ó sì mú Agagi ọba Amaleki láàyè, ó sì fi ojú idà run gbogbo àwọn ènìyàn náà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù àti àwọn ènìyàn náà dá Agagi sí, àti èyí tí ó dára jùlọ nínú àgùntàn àti nínú màlúù, àti ohun èyí tí ó dára tó bẹ́ẹ̀ nínú wọn, àti ọ̀dọ́-àgùntàn àbọ́pa, àti gbogbo nǹkan tí ó dára. Wọn kò sì fẹ́ pa wọ́n run, ṣùgbọ́n gbogbo nǹkan tí kò dára tí kò sì níláárí ni wọ́n parun pátápátá. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ Sámúẹ́lì wá wí pé, Èmi káàánú gidigidi tí èmi fi Sọ́ọ̀lù jọba, nítorí tí ó ti yípadà lẹ́yìn mi, kò sì mú ọ̀rọ̀ mi ṣẹ. Ó sì bà Sámúẹ́lì nínú jẹ́ gidigidi. Òun sì ké pe Olúwa ní gbogbo òru náà. Nígbà tí Sámúẹ́lì sì dìde ní kùtùkùtù òwúrọ̀ láti pàdé Sọ́ọ̀lù, wọ́n sì sọ fún Sámúẹ́lì pé Sọ́ọ̀lù ti wá sí Kámẹ́lì. Sá wò ó, òun kọ́ ibì kan fún ara rẹ̀, ó sì ti lọ, ó sì kọjá síwájú, ó sì sọ̀kalẹ̀ lọ sí Gílígálì. Sámúẹ́lì sì tọ̀ Sọ́ọ̀lù wá. Sọ́ọ̀lù wí fún un pé, Alábùkún ni ọ́ láti ọ̀dọ̀ Olúwa wá, èmi ti ṣe èyí tí Olúwa rán mi. Sámúẹ́lì sì wí pé, Ǹjẹ́ èwo ni igbe àgùntàn tí èmi ń gbọ́ lé etí mi, àti igbe màlúù tí èmi ń gbọ́?
Sọ́ọ̀lù sì wí fún un pé, Èyí tí wọ́n mú ti Amaleki wá nì, tí àwọn ènìyàn dá sí nínú àwọn àgùntàn àti màlúù tí ó dára jùlọ láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ, a sì pa èyí tí ó kù run. Sámúẹ́lì sì wí fún un pé, Sọ́ọ̀lù, dúró, èmi ó sì sọ èyí tí Olúwa wí fún mi ní alẹ́ yìí. Òun sì wí fún un pé, Máa wí. Sámúẹ́lì sì wí pé, Ìwọ kò ha kéré lójú ara rẹ nígbà tí a fi ọ́ ṣe olórí ẹ̀yà Ísírẹ́lì, tí Olúwa fi àmì òróró sọ ọ́ di ọba Ísírẹ́lì? Olúwa sì rán ọ ní iṣẹ́, ó sì wí pé, Lọ, kí o sì pa àwọn ẹlẹ́ṣẹ̀ ará Amaleki run, kí o sì bá wọn jà títí o fi run wọ́n. Èéha ti ṣe tí ìwọ kò gbọ́ ohùn Olúwa, ṣùgbọ́n ìwọ sì sáré sí ìkógun, tí ìwọ sì ṣe búburú ní ojú Olúwa? Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, Nítòótọ́ èmi gba ohùn Olúwa gbọ́, èmi sì ti lọ lé ọ̀nà tí Olúwa rán mi, èmi sì ti mú Agagi ọba Amaleki wá, èmi sì ti pa ará Amaleki run. Ṣùgbọ́n àwọn ènìyàn náà ti mú nínú ìkógun àgùntàn àti màlúù, pàtàkì nǹkan wọn tí à bá parun, láti fi rúbọ sí Olúwa Ọlọ́run rẹ ní Gilgali. Sámúẹ́lì sì wí pé, Olúwa ha ní inú dídùn sí ọrẹ sísun tàbí ẹbọ, bíi pé kí a gba ohùn Olúwa gbọ́? Kíyèsi i, ìgbọràn sàn ju ẹbọ rírú lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Nítorí pé ìṣọ̀tẹ̀ dàbí ẹ̀ṣẹ̀ àfọ̀ṣẹ àti agídí gẹ́gẹ́ bí ìwà búburú àti ìbọ̀rìṣà. Nítorí pé ìwọ kọ ọ̀rọ̀ Olúwa, òun sì kọ̀ ọ́ lé ọba. Sọ́ọ̀lù sì wí fún Sámúẹ́lì pé, Èmi ti ṣẹ̀, nítorí tí èmi ti ré òfin Olúwa kọjá àti ọ̀rọ̀ rẹ̀, nítorí èmi bẹ̀rù àwọn ènìyàn, èmi sì gba ohùn wọn gbọ́. Ṣùgbọ́n nísinsìnyí èmi bẹ̀ ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yípadà pẹ̀lú mi, kí èmi kí ó lè tẹríba níwájú Olúwa. Sámúẹ́lì sì wí fún Sọ́ọ̀lù pé, Èmi kì yóò tún yípadà pẹ̀lú rẹ mọ́, nítorí tí ìwọ ti kọ ọ̀rọ̀ Olúwa, Olúwa sì ti kọ ìwọ láti máa jẹ́ ọba lórí Ísírẹ́lì. Bí Sámúẹ́lì sì ti yípadà láti lọ, ó sì di ẹ̀wù ìlékè rẹ̀ mú, ó sì fàya mọ́ ọn lọ́wọ́. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ́ lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Lára àwọn ènìyàn tí wàá rí nínú ìjọ, àwọn kan sí ọlá nígbà tí àwọn kan wà sí àìlọ́lá, gẹ́gẹ́ bí a ti ṣe rí nínú ìwé Tímótíù kejì orí 2 ẹsẹ̀ 20. Ṣùgbọ́n nínú ilé ńlá kì í ṣe kìkì àwọn èlò wúrà àti ti fàdákà nìkan ní ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ti igi àti ti amọ̀ pẹ̀lú, àti òmíràn sí ọlá àti òmíràn sí àìlọ́lá. Ṣùgbọ́n Ọlọ́run kọ́ ni ẹni tí ó ń ṣe àwọn kan ní ohun èlò sí ọlá àti àwọn yòókù sí àìlọ́lá. Dípò èyí, àwọn ènìyàn, látàrí ìṣesí wọn sí Ọlọ́run àti àwọn ìtọ́ni rẹ̀, yàn fún ara wọn bóyá wọn yóò jẹ́ sí ọlá tàbí sí àìlọ́lá. Ọ̀pọ̀ àwọn ènìyàn wà tó sọ pé aláàánú ni Ọlọ́run àti pé ọ̀tun ọ̀tun ni àánú rẹ̀ ní òròòwúrọ̀, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 22 àti ẹsẹ̀ 23. Wọ́n lè dá ẹ̀ṣẹ̀ ní ọ̀pọ̀ ìgbà kí wọ́n sì bí fún àánú ní ọ̀pọ̀ ìgbà. Nítorí náà, wọ́n mọ̀ọ́mọ̀ ń dẹ́ṣẹ̀ ní ìgbẹ́kẹ̀lé pé tí wọ́n bá ti béèrè fún àánú, Olúwa yóò ṣàánú. Àwọn kan tilẹ̀ máa ń sọ nígbà kan bíi pé Ọlọ́run dáríjì mí fún ohun tí mo fẹ́ sọ yìí. Wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ń béèrè fún ìdáríjì, wọn yóò sì tẹ̀síwájú láti sọ ọ́. Irú àwọn ènìyàn yìí ń gbìyànjú láti pe Ọ̀gá Ògo Jùlọ ní òmùgọ̀, wọn yóò sì di ohun èlò sí àìlọ́lá tí wọn kò bá ronúpìwàdà. Ikú ni èrè ẹ̀ṣẹ̀ bí a ti rí nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 23. Kódà tí onígbàgbọ́ bá ń ṣe ìrúbọ ńlá tí ó sì ń sin Ọlọ́run jinlẹ̀, tí ọkàn rẹ̀ bá ṣì wà ní ipò ẹ̀ṣẹ̀, ikú náà sì ni èrè ẹ̀ṣẹ̀. Nínú Bíbélì kíkà wa ti òní, Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù pé ó pa gbogbo àwọn ará Amẹ́lẹ́kì run, ṣùgbọ́n ó pinnu láti lo ọgbọ́n fún Ọlọ́run nípa sísọ pé àwọn ènìyàn ló mú ọba Amẹ́lẹ́kì àti àwọn ẹran tó wù wọ́n padà wá sí Ísírẹ́lì. A rí èrè àìgbọràn rẹ̀ nínú ìwé Sámúẹ́lì kìíní orí 15 ẹsẹ̀ 28. Sámúẹ́lì sì wí fún un pé, Olúwa fa ìjọba Ísírẹ́lì ya kúrò lọ́wọ́ rẹ lónìí, ó sì fi fún aládùúgbò rẹ kan tí ó sàn jù ọ́ lọ. Sọ́ọ̀lù bẹ Sámúẹ́lì kí ó jẹ́ kí òun tẹríba níwájú Olúwa, ṣùgbọ́n kì í ṣe látàrí ìrònúpìwàdà tòótọ́. Kò fẹ́ kí ojú tì í níwájú àwọn àtẹ̀lé rẹ̀. Ní orí tó tẹ̀lé, ìwọ yóò rí i pé bí Sámúẹ́lì ṣe bá a bẹ̀bẹ̀ tó, Ọlọ́run sì ní kí ó fi òróró yan ọba tuntun gẹ́gẹ́ bí ẹni tí yóò rọ́pò rẹ̀. Ọlọ́run tún wá rán ẹ̀mí búburú láti máa yọ Sọ́ọ̀lù lẹ́nu gẹ́gẹ́ bí ó ti di ohun èlò sí àìlọ́lá. Olùfẹ́, kíyèsára, má fi ẹ̀ṣẹ̀ ṣeré kí o sì má gbìyànjú láti dán Ọlọ́run wò kí o má bàa dàbí Sọ́ọ̀lù. Kókó inú ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ o ṣì ń ṣe àwọn nǹkan tí Ọlọ́run ti kìlọ̀ fún ọ nípa rẹ̀? Ṣọ́ra kí o má bàa di ohun èlò sí àìlọ́lá. Orin Dúró Dúró fún Jésù. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Hósíà orí 5 títí dé orí 9 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí.
Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.